Fún gbogbo ẹ̀yin aráalé níbi gbogbo tí ẹ ti ń wò mí, orúkọ tèmi ni Ọmọkẹ́hìndé Adáralẹ́gbẹ́. Ẹ dákun, ẹ bá wa subscribe sórí YouTube channel wa so that gbogbo ìgbà tá a bá upload fídíò tuntun, wọ́n máa notify yín. Ẹ bá wa subscribe, ẹ bá wa share, ẹ dẹ̀ bá wa like. A fi ń dá yín lójú pé ní a ò ní disappoint yín. Ayọ̀ á kárí gbogbo wa o, a ó fèrè gbà rè o.
What are you doing with mommy's phone? I'm watching Tiger me. This is subscribe and I don't know how to do it. Well, let me teach you. Let's subscribe. This one. This one. This way. Press like. Press share. Subscribe to our YouTube channel.
قال رسول الله صلى الله عليه وسلم: ورجل راعي على أهل بيته، والمرأة راعية على بيت زوجها ووالده. صدق رسول الكريم.
Sallallahu alayhi wa sallam.
Ìgbéyàwó ohun ayọ̀ kan ló jẹ́, ẹlẹ́dàá wọn ṣe wọ́n lọ́rẹ̀ ara wọn.
Ìgbéyàwó ohun ayọ̀ kan ló jẹ́, ẹlẹ́dàá wọn ṣe wọ́n lọ́rẹ̀ ara wọn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Ọjọ́ kúnkún ní gbéyàwó, kò kí tó ṣe sùúrù tó lọ́jọ́. Ẹni bá fẹ́ ṣe gbéyàwó, àní sùúrù ayérayé.
Ọjọ́ kúkú ní ìgbéyàwó, kò kí tún ṣe sùn tó lọ́jọ́. Ẹni bá fẹ́ ṣègbéyàwó, àìsùn ayérayé.
Asalamu alaikum, òtítọ́ lọ́yẹ̀ ló kì í ọmọ Ìmáàmù Musa. Pàmàmàkù àjọyọ̀ ẹni ò pa sí tún dúpẹ́ pọ́jọ́ pé kò sì tún sójú ẹ̀mí wa. Abuduli Akimu ní àtàbọ̀ láàrin Kàfáyà. Ìgbéyàwó tẹ̀sẹ̀ lé ní òsì mi aláyọ̀ kalẹ̀. Ọ̀rẹ́ tí ọjọ́ yìí ní sí rere. Ìwàsù mọ́tò rè gẹ́gẹ́ bí ṣe ọmọ Musa. Bílẹ̀ yóò ṣe ní dàrú sóní sẹ́ta wá gbé dání. Ọjọ́ ẹyẹ tí yín lè ní kò ní padà dìbànújẹ́. Ẹ̀bẹ̀ là ń bẹ àlọ́wù kó ṣe yín lọ́rẹ̀ ara yín kalẹ̀.
Ọjọ́ kúkú ní ìgbéyàwó, kò kí tún ṣe sùn tó lọ́jọ́. Ẹni bá fẹ́ ṣègbéyàwó, àìsùn ayérayé.
Sùúrù ṣe kúta jìnnà sóun làwọn àgbà ń máa ń wí. Àti pánábì tún sọ̀rọ̀ àlékún ọ̀là kó lọ bá. Ó ló nígbàgbọ́ lọ́kùnrin kó má ṣe máa bínú rárá. Tún nígbàgbọ́ rẹ lóbìnrin toró níwà kan tó fẹ́ lọ́wọ́. Tó bá wo wa tó kù tó ń wù, àṣírí ta sì wù lórí. Ó túmọ̀ sí pé kò pé tán, àyà rẹ̀ sì kù síbì kan. Àwòkù òbí ló sì jẹ́, ìwọ ló sì tẹ̀síwájú láti máa ṣe atọ́nà fún un lórí gbèsè tó bá fẹ́ ó gbé. Ìdílé ọ̀tọ̀ọ̀tọ̀ ló wò yín, ẹ̀kọ́ tẹ́ni kò lè jọra wọn. Àfikọ́ lọ́pọ̀ sùúrù láti mọ̀mọ́ tẹ̀síwájú. Kó wá lọ gbà lọ́kàn rẹ̀ pé tó bá ṣe nǹkan kan tó dáa, kó sì ṣe sírí ṣe ni. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ànábì kò wá dákẹ́. Ó lẹ́ni pé jù nígbàgbọ́ lẹ́ni tó ń hùwà dáadáa. Ẹni dára jù nínú yín ló ń ṣe dáadáa ṣàyà rẹ̀. Ìwà rẹ̀ ni kò hù sí Ọlọ́run ò ní dùn ẹ́ ládàá.
Ọjọ́ kúkú ní ìgbéyàwó, kò kí tún ṣe sùn tó lọ́jọ́. Ẹni bá fẹ́ ṣègbéyàwó, àìsùn ayérayé.
Ìyàwó ẹlẹ́sẹ̀ òsùn, ọ̀rọ̀ kan rẹ̀ kò sì tẹ́tí gbọ́.
Ìgbéyàwó ló ṣẹlẹ̀ ní ògbọ́n ta nàbì sọ ní. Tí bá fẹ́ pẹ́ nìkan láṣẹ kó forí balẹ̀ fẹ́ nìkan, ìbápo obìnrin láṣẹ pé kó forí balẹ̀ fọkọ, kó lè má bọ́ kó ṣe jẹ ni, kó ṣe tóbi tó lọ́wọ́ rẹ̀, kò kí ń so àrífín ni tàbó ń ta ń fojú di. Ó gbọ́dọ̀ tẹríba fún ni, kọ́lẹ́ra rẹ̀ sílẹ̀ fún ni. Lẹ́yìn ọba tó ṣẹ̀dá rẹ̀ àtànà bí Muhammad, òun ló tún kù fún ẹ. Kó tọ́jú ọkọ lásìkò, kó má ṣe máa lọ rárá. Tọkọ bá dọ̀tí jáde lọ, aya ni kò wúlò nílé. Gbogbo ẹbí ọkọ dọ̀wọ́ rẹ̀, má ṣe rí wọn fín rárá. Ojúṣe rẹ̀ láàrin wọn, má ṣàlàyé ṣe rárá. Mọ̀yálẹ́ fẹ́ kàn ṣe aya tó máa ń hùwà ẹ̀mẹ́lẹ́. Má bójú ọkọ jẹ́ níbẹ̀, kó má ṣe dùn àyín mọ́ sí. Ilé ọkọ fẹ́ sùúrù, ọ̀pọ̀ ẹ̀gbin wákà níbẹ̀, ó sì gbọ́dọ̀ mú wọn mára ní.
Ọjọ́ òkùnkùn ní ìgbéyàwó, kò kí tún ṣe sùn tó lọ́jọ́. Ẹni bá fẹ́ ṣègbéyàwó, wá ní sùn ayérayé.
Àti gbéyàwó ọ̀tẹ́jọ́, owó ọbẹ̀ náà ló ṣòro. Ọlọ́rọ̀ ẹ lọ́rọ̀ kò ní fi ní ẹ lára rárá. Ọkọ ìyàwó ẹni jíjẹ mímu ni mò ń wí. Muawiya ló ṣe béèrè lọ́dọ̀ ànábì oníṣẹ́ ńlá pé kí ilẹ̀ tọkùnrin lórí aya rẹ̀ tó gbé sílé. Èsì tó sì fún nìyí, ìwọ náà kò sì mú sọ́wọ́. Tó bá ti jẹun kó báyà jẹ, má ṣe fóúnjẹ wọn rárá. Tó bá dáṣọ kó dáṣọ fún un, má hùwà kó kàn mí rárá. Má ṣe gbáyà rẹ lójú o, má sì sọ̀rọ̀ tí kò dá sí. Má ṣe já sílẹ̀ ní gbòòrò, gbogbo yòówù kò sì lè ṣe. Kó dáàbò bó máa ní Ọlọ́run àrẹ̀rẹ̀ ẹ lọ́wọ́. Sọ wá rí ìbálòpọ̀, okun agbá kan mà ló jẹ́. Tó máa ń so gbéyàwó pọ̀, ó sì tó ń tu gbéyàwó ká. Má fàyè sílẹ̀ fèsù, má ṣe fi wọn aya rẹ̀ rárá. Àdùnmọ̀dẹ́ kẹ́sì ní ṣùgbọ́n lòdì gbéyàwó mọ́.
Ọjọ́ òkùnkùn ní ìgbéyàwó, kò kí tún ṣe sùn tó lọ́jọ́. Ẹni bá fẹ́ ṣègbéyàwó, wá ní sùn ayérayé.
Ìmọ́tótó wá dọ̀wọ́ rẹ̀, má ṣe yọ̀bùn àyà sínú ilé. Ọ̀pọ̀ nínú àwọn obìnrin ló máa yọ̀bùn tán bá fẹ́ sílé tán. Òkè náà ni múra wọn mọ́, ìmí àmàrò sọmọ yà kiri ni. Rírà sọ kán sí gbalẹ̀ wájú, èédú lomi àtòfì yìí mú. Ìwòsí wọn sọ́kọ̀ wọn, kò kí ń fọkọ̀ wọn mọ́ra rárá. Bí òdòdó lọ lọ́ńdọ́ obìnrin, pé kó wà láyìíká ọkùnrin, pé kó lè mú wọn lórí wù ní kára wọn sì gbé yagiyagi. Múra fọ́kọ ní gbogbo ìgbà, wàwò kọ́sẹ̀ lára ya Haúsá. Ó lè dọ̀tí nílé lówùrọ̀, ṣùgbọ́n kọ́kọ́ tó ti bí sẹ́dẹ̀. Láti tún gbogbo ilé ṣe, a sì tún sóge sílẹ̀ dọ́kọ́. Kọ́kọ́ bá jẹ fẹ́rí ti rẹ̀ ro, lọ́fíńdà kò ní jòrí mú mi. Fúnrẹ́ láfàǹkan rẹ̀ mọ́ra, ìkìlọ̀ Sani ìṣòwò ń gbọ́. Ìwọ gangan má ṣe wájú obìnrin tó máa kọrun fún ọkọ rẹ̀. Àwọn màláíkà máa ṣe pèlè obìnrin tó kọrun fọkọ rẹ̀. Ìwà lẹwà sóhun gbọ́ mi, ìwà rẹ̀ ni kò wù sí ẹlẹ́jọ́ délẹ̀ ìlérí.
Ọjọ́ òkùnkùn ní ìgbéyàwó, kò kí tún ṣe sùn tó lọ́jọ́. Ẹni bá fẹ́ ṣègbéyàwó, wá ní sùn ayérayé.
Ẹni bá fẹ́ ṣe gbéyàwó, á ní sùúrù ayérayé.
Ẹni bá fẹ́ ṣègbéyàwó, wá ní sùn ayérayé.
Ẹjọ́ fọwọ́sowọ́pọ̀ ní kẹ́kìjọ́ máa bí tẹ̀mí lọ.
Ẹni bá fẹ́ ṣègbéyàwó, wá ní sùn ayérayé.
Ìfaradà náà fi gbélé ọkọ jẹ́ kọkọ rẹ̀ ó tó ẹ̀ ẹ́.
Ẹni bá fẹ́ ṣègbéyàwó, wá ní sùn ayérayé.
Gbogbo lágbà ló dánú délẹ̀, àmọ̀mọ̀ èyí tí ló rùn.
Ẹni bá fẹ́ ṣègbéyàwó, wá ní sùn ayérayé.
Ẹ má tó kọ́ yín ìfalágàtà ká má ṣe dàlẹ́ yín rú o.
Ẹni bá fẹ́ ṣègbéyàwó, wá ní sùn ayérayé.
Ẹni bá fẹ́ ṣègbéyàwó, á ní sùúrù ayérayé.
Ẹni bá fẹ́ ṣègbéyàwó, wá ní sùn ayérayé.
Gbogbo ẹni tó wá bá wa yọ̀, ẹ má ṣe àdúpẹ́ o. Gbogbo ẹni tó wá bá wa yọ̀, ayọ̀ àkàrí yín o.
Gbogbo ẹni tó wá bá wa yọ̀, ẹ má ṣe àdúpẹ́ o. Gbogbo ẹni tó wá bá wa yọ̀, ayọ̀ àkàrí yóò.
Adúpẹ́ fọ́ba lọ́hùn ọba ọ̀gá ògo. Adúpẹ́ fọ́ba lọ́hùn pọ́jọ́ ní ṣéjú ẹ̀mí o.
Gbogbo ẹni tó wá bá wa yọ̀, ẹ má ṣe àdúpẹ́ o. Gbogbo ẹni tó wá bá wa yọ̀, ayọ̀ àkàrí yóò.
Ìyá Abudulí Akimi, ìyá ọkọ tèmi o, pèsè ọmọ yìí.
Ṣe àdúpẹ́ o.
Gbogbo ẹni tó wá bá wa yọ̀, ẹ má ṣe àdúpẹ́ o. Gbogbo ẹni tó wá bá wa yọ̀, ayọ̀ àkàrí yóò.
Capital Science Academy, Kado, Abuja. Mr. Lausa Muniru, we are grateful. Pẹ̀lú members of staff, we appreciate you. Aláwù Latif Mosque ní Suleja, Ògbólúwà Association ní Suleja. Ẹsẹ̀ ẹ̀kú àdúró tí gbogbo yín la kí o. Abuduli Akimi màmá ló ń dúpẹ́ o.
Gbogbo ẹni tó wá bá wa yọ̀, ẹ má ṣe àdúpẹ́ o. Gbogbo ẹni tó wá bá wa yọ̀, ayọ̀ àkàrí yóò.
Mo kí bàbá Káfáyàtù, bàbá yàwó ẹni o, pẹ̀lú màmá Káfáyàtù, màmá yàwó ẹni o. Ọmọ tẹ̀sí fọkànlé ni o, àbímọ rere, ìyàwó alálùbáríkà sóun ló sì máa jẹ́. Bàbá wa owó tútù o, ẹ máa ṣe àdúpẹ́ o, pẹ̀lú màmá Lukumanu, àmọ́kọ́ àjọ ẹni o. Màmá Súlíyàtù o, àjọ fìrè gbáre, gbogbo ẹni tó wà bá wa yọ̀, ẹ máa ṣe àdúpẹ́ o.
Gbogbo ẹni tó wá bá wa yọ̀, ẹ má ṣe àdúpẹ́ o. Gbogbo ẹni tó wá bá wa yọ̀, ayọ̀ àkàrí yóò.
Bàbá Sadiya, màmá Sadiya, ẹ máa kó àdúró tí o. Mo kí màmá Ṣùwàìbù, ẹ máa ṣe àdúpẹ́ o. Ìyá Káfí, bàbá Káfílà láti ìlú Èkó. Bàbá ti yá Abdulrahman láti ìlú Èkó. Bàbá ti yá Abdulwarisi nílùú Ẹdẹ. Ọmọ ọba àti ìyá ọlọ́dàn nílùú Ẹdẹ. Ìyá ìyàwó ẹni o ló sọ pé káàkiri o, gbogbo ẹni tó wà bá wa yọ̀, ẹ ò fi re gbáre.
Gbogbo ẹni tó wá bá wa yọ̀, ẹ má ṣe àdúpẹ́ o. Gbogbo ẹni tó wá bá wa yọ̀, ayọ̀ àkàrí yóò.
Mo kí gbogbo alásàlátù pẹ́ mọ̀ ṣe àdúpẹ́ o, pẹ̀lú Ẹdẹ lápapọ̀, ẹ mọ̀ ṣe àdúpẹ́ o. Ìyá Táyé, ìyá Káfílà, àmọ̀kọ́ àjọ rẹ̀ ni o. Bàbá Rọ́díà, màmá Síkìrù, gbogbo yín lákì o. Gbogbo imams family, a ó fi re gbáre, gbogbo ẹni tó wà bá wa yọ̀, ẹ mọ̀ ṣe àdúpẹ́ o.
Gbogbo ẹni tó wá bá wa yọ̀, ẹ má ṣe àdúpẹ́ o. Gbogbo ẹni tó wá bá wa yọ̀, ayọ̀ àkàrí yóò.
Obìnrin tó bá fẹ́ kọ́ ọmọ rẹ̀ ó soríire kò gbọ́dọ̀ rí láìfi tí ń bẹ lára ọkọ rẹ̀. Àmọ́ obìnrin tó bá fẹ́ kí ọmọ rẹ̀ ọmọ ṣe lágbàdàgbà káàkiri, gbogbo ègbó àrọ ọkọ ní ọmọ. Tọkọ rẹ̀ bá dúró báyìí, ó lè ṣe báyìí ní ẹ̀ and then and so what? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Àmẹ́wò ṣẹlẹ̀ o. Dákun méje ló ṣẹlẹ̀ sọ́dọ̀ rẹ̀. Máa fi ojú àpọ́nlé wò ó, jẹ́ kó díẹ̀ ní àpọ́nlé lójú rẹ̀. Tó bá pẹ́ kó tó ti fi iṣẹ́ dé, máa pè lẹ́ẹ̀mẹsàn-án mẹ́wàá ní sí òsì nǹkan kan. Síbi iṣẹ́ náà lẹ́wà ní ó dáná ń bo lẹ́wà akílódé pẹ́ tó wá yẹn máa dà láàmú. Tó bá wá fẹ́ pẹ́ jù kọ́ wá mú tẹ̀sùbá kọ́ wá sàlù àkọ́ wọn kọ́ wá máa ṣe yá Akim Abdulhakim, yá Abdulhakim, yá Abdulhakim. Ó di kíá lóde.
Ìgbéyàwó aláyọ̀ ní sóní tẹ̀yìn a máa jẹ́, àwọn onírántí ọjọ́ ìní o ká sì padà bànújẹ́.
Ìgbéyàwó aláyọ̀ ní sóhun ní tẹ̀yìn á máa jẹ́. Oníràntí ọjọ́ èní ó ká sì padà bànújẹ́. Ìgbéyàwó aláyọ̀ ní sóhun ní tẹ̀yìn á máa jẹ́. Oníràntí ọjọ́ èní ó ká sì padà bànújẹ́.
Ọmọ mi rí ilé ọkọ òní lọ́jọ́ ọjọ́ pé àwọn onípadà kábàámọ̀, ayé ò ní dojúrú.
Ọmọ mi relé ọkọ òní lọ́jọ́ ọjọ́ pé a ò ní padà kábàámọ̀, ayé ò ní dojú.
Tẹ́ni ní tẹ́ni akísà ní tákìtàn ọmọ tẹ̀mí tẹ́tí gbọ́. Adé tó ń délé ní oko màmá ní síbọ̀ ò títí ayérayé. Látòní lọ ó ti dá yaba lọ́dẹ̀dẹ̀ Abudu Latifu o, kí wàá là kọ́kọ́ òfin.
Gbọ́dọ̀ jáde lọ lálẹ́ ìgbàṣẹ lọ́wọ́ ọkọ, kò sì gbọ́dọ̀ kọrun fọ́kọ torí pàànà bí lòdì sí i. Má ṣe yà wọ́n ọkọ gbajúmọ̀ ní wọ́n ní gbòòrò, bàbá aládùn náà mà wọ́n sí, ṣùgbọ́n wọn ò dá nínú ilé. Ìyá ló ń jẹ tọmọ táyà tí kò dẹ̀ sùjà mọ́ rárá. A ò ní padà kábàámọ̀, má ṣe kọ̀rọ̀ yìí dànù. Òdodo lọ̀rọ̀ oníṣẹ́ ńlá. Táyé Kẹ́hìndé mi, ẹ ò sọ̀pọ̀ ọdún láyé. Táyé Kẹ́hìndé mi, ẹ ò sọ̀pọ̀ ọdún láyé.
Táyé Kẹ́hìndé mi, ẹ ò sọ̀pọ̀ ọdún láyé. Táyé Kẹ́hìndé mi, ẹ ò sọ̀pọ̀ ọdún láyé. Táyé lolú èjì rẹ̀ o.
Èjì wọ̀rọ̀.
Aláìsokùn títí lórí ìgbàgbọ́ tí ẹ̀mí tí ẹ̀mí lórí ìyeyè ògbórí ìyeyè ṣe bí ọba ọmọ ni. Wíníwíní lójú orogún, èjì wàwà lójú ìyá tó bẹ́ẹ̀ dùn gbáláńjà lọ́mọ ni. Èjì rẹ̀ òyìnlá ẹ̀dúnjọ bí ọba ọmọ. Ọ̀kan ń bá bí èjì ló yá lẹ́tọ̀ mi wá. Ọbẹ̀ kìsì bẹ́kẹ́sẹ́ tó bẹ́ sílẹ̀ alákìsà tó sálákìsà dónígbà sọ ọmọ ni.
Ọjọ́ kúnkún ní gbéyàwó, kò kí tó ṣe sùúrù tó lọ́jọ́. Ẹni bá fẹ́ ṣe gbéyàwó, á ní sùúrù ayérayé.
Ọjọ́ kúkú ní gbéyàwó, kò kí tún ṣe sùn tó lọ́jọ́. Ẹni bá fẹ́ ṣègbéyàwó, àìsùn ayérayé.
Asalamu alaikum, òtítọ́ lọ́yẹ̀ ló kì í ọmọ yìí Mọ́mú Musa. Pàmòmọ́kú àjọyọ̀ ẹni ò pa sí tó dùn pẹ̀pọ̀jọ́ pé kò sì tún sójú ẹ̀mí wa. Abuduli Akimu ní àtàbọ̀ láàrin Kàfáyà.